Ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá, ìyẹn ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Afẹ́nifẹ́re, wọ́n mà ti kìlọ̀ fún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, wípé kó lọ́ọ́ tètè tọrọ àforíjì, ìyẹn àforíjì ìta gbangba, public apology, lọ́wọ́ àwọn Yorùbá ọba agbègbè Òkè Ògùn tó yẹ̀yẹ́ ní ìlú Ìsẹ́yìn ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn. Kì í ṣe ìròyìn mọ́ pé ní ọjọ́ tí gómìnà Ṣèyí Mákindé tó fẹ́ ṣe aṣọ lójú ojú ọ̀nà Ìsẹ́yìn sí ìlú Ọ̀yọ́, tó pe olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àlejò pàtàkì láti bá a ṣí ojú ọ̀nà náà, ìní Ọbásanjọ́ ló dá ní tó di awuyewuye ńlá dásìkò ẹ̀ sílẹ̀ pẹ̀lú bó ṣe pariwo mọ́ àwọn ọba agbègbè Òkè Ògùn tó wà níbi ayẹyẹ náà wípé ká dìde, tó tún pàṣẹ pé ká jókòó, tó sì sọ fún wọn pé bí gómìnà tàbí ààrẹ bá wà níbi ayẹyẹ, wọ́n gbọ́dọ̀ gbàgbé pé orí adé ni wọ́n, kí wọ́n sì máa dìde láti kí gómìnà tàbí ààrẹ nítorí wọn kì í ṣẹgbẹ́ wọn rárá. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí ti jà ràìnràìn, tọ́pọ̀ èèyàn bu ẹnu àtẹ́ lu Ọbásanjọ́, kódà tí Ọbásanjọ́ náà yarí pé òun sì dúró lórí ọ̀rọ̀ òun àti pé òun ò lè tọrọ àforíjì. Lánàá òde òní tí í ṣe ọjọ́ 27 oṣù kẹsàn-án tá a wà yìí làwọn Afẹ́nifẹ́re ni wọ́n ṣèpàdé ní ilé olórí wọn, ìyẹn olóyè Reuben Fásọ̀rántì, ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Lẹ́yìn ìpàdé náà, àbájáde ìpàdé náà tí agbẹnusọ àti alukoro ẹgbẹ́ Afẹ́nifẹ́re Kọ́múrèdì Jaiye Àjàyí tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ó láwọn fẹnukò nínú ìpàdé náà wípé àrífín ńlá àti àbùkù ńlá ni ìwà tí Ọbásanjọ́ náà hù fún gbogbo ọba ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn kìlọ̀ fún bàbá náà pé kò gbọ́dọ̀ tó ṣerú ẹ̀ mọ́, kó má fi orí adé àti àṣà ilẹ̀ Yorùbá kó má fi wọ́lẹ̀ mọ́, nítorí pé àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn gan ni ojú àṣà Yorùbá, tí wọ́n sì ní àwọn fún àwọn pàṣẹ fún wọn wò ìpè kí bàbá náà kó lọ tètè tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn ọba Òkè Ògùn tó yẹ̀yẹ́. Dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Ọbásanjọ́ kò tí ì fèsì lórí ní tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ, ṣùgbọ́n táwọn tó súnmọ́ bàbá náà ni kò tiẹ̀ ní dá wọn lóhùn débi pé yóò tọrọ àforíjì lọ́wọ́ ẹnìkankan.